Still on justice for Mohbad. As you all know, we have those who are rooting for Mohbad's father, and whatever it is that, or whoever it is that is against Mohbad's father, or anyone that is pointing out some of the inaction or action of Mohbad's father that they believe is counterproductive to getting justice for his son. We have people who are loyalists of Mohbad's father who believe that Mohbad's father should not be touched in any way. Well, the group of people who are for this, I mean, who are ready to fight to finish wherever it is that speaks against Mohbad's father, they have dwindled sort of. I mean, those that are the forerunners of it, the spokespeople of it. Yes, I know a lot of people want justice for Mohbad, and they have empathy for Mohbad's father for the way he has been treated from the beginning till date. Well, as it is right now, ladies and gentlemen, as it is right now, what you're about to see, what you're about to get in this update is mind blowing. I mean, it is mind blowing. It is unbelievable because the that push to get justice for Mohbad has created a kind of a frenzy where people are simply lashing out at each other. They believe that those people who are speaking against Mohbad's father, they believe that these people definitely they are being sponsored by maybe, let's say, Cynthia Omowunwon Adebanjo. Well, as it is right now, Cynthia herself, she's rattled up and, all of the shenanigans, the recent shenanigans, where she said a lot of things on TV and she castigated Mohbad's father. Well, it is what it is. Everyone has his or her own fair share of time on camera or on TV or whatever platform to say whatever it is that they have inside of them as a person. For me, I believe strongly, and I will repeat it time without number, I mean constantly, that justice for one is justice for all. In this matter that is on ground, Yomi Fabiyi is the person that is being dragged back and forth. They said, Yomi Fabiyi, you said you want to get justice for Mohbad, but you are simply running around for your own personal gain. You have nothing, nothing whatsoever to offer on justice for Mohbad. You are not a good person. You have nothing in this world to give to anybody. You are simply a criminal. You're a thief. And they even said that this 10 second, 30 second, 3 second video, audio is just a ruse, like a kind of gameplay by Yomi Fabiyi. Well, I want you to pay attention to this one because it's going to shock you. I mean, what they divulge in this one, I want you to judge for yourself if this is the way to go or not. I want you to judge for yourselves if this is the truth and reality of what is on ground. Everyone needs to pay attention. Nobody wants to be scammed. Nobody wants to be fleeced by anybody. And the updates on the demise of Mohbad and the DNA that you're about to hear and many other things, well, let us all get right into it.
Nulẹ̀ wọ́n lọ ti gbé CP àbí kinní kan lọ sàbújá. Mo ń gbọ́. Hello, hello, ta ló sọ̀rọ̀? Kí lẹ̀ sọ? Ìyẹn wá ní sùn, ìyẹn ẹni tó ní platform wá ní, ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi ṣá? Mo ní wọ́n ti gbé ọlọ́pàá tó wà in charge case yẹn kúrò lọ sàbújá. Hello, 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 ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi ṣá? Ni ìyẹn bá ní, bọ́dà Yomi, ṣé ń gbọ́ mi? Mo ní wọ́n lọ ti gbọ́ ọlọ́pàá kúrò. Ọba ṣẹ̀ wá ní à mo mọ̀ mi ìkan sọ́ọ̀nì, mo mọ̀ mi ìkan sọ́ọ̀nì, ẹ tún fẹ́ fìyẹn gbowó.
Ọ̀rọ̀ yìí ti sú mi. Ẹ tún fẹ́ fìyẹn gbowó lọ́tọ̀. Kí ló wà nù kẹ́níà? Ọlọ́pàá yìí ọmọ àti gbé kúrò o. Kẹ́ tún mọ bí tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ yìí pátá pupa, ẹ̀yìn tẹ́ gbé nǹkan dání. Ṣé kò yẹ kẹ́ ti? Wọ́n wá ń béèrè lọ́wọ́ wọ́tà lọ́ba ni ẹ mọ̀ mọ́ mi ìfẹ́ sọ́ni, ẹ má worry, ẹ má worry, tẹ́ bá ti parí live máa pè yín privately, máa sọ ẹ tún máa fi yẹn secret pa ọlọ́pàá ta lọ bá fẹ́ jọ owó ti gbé kúrò just because you still want to make that one to make money. Wọ́n fi wọ́n ṣe yín ni ẹ fi
A gbọ́ dáadáa, a gbọ́ dáadáa.
Ṣe tí gbọ́ mi mà?
A ti ń gbọ́.
Ẹ wá ṣe hello, hello, ta ló sọ̀rọ̀? Hello, ta ló sọ̀rọ̀? Bí ẹ̀mẹ́ta o. Ẹlẹ́kẹ̀ẹ́ lọ́sẹ̀ wá ní ẹ èmi náà gbọ́, wọ́n ti gbé lọ sàbújá, ẹ má worry, mímọ́ mi ìfẹ́ sọ ni. Kí lẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ sọ pọ́ ti gbọ́ lọ́pàá kú? Ẹjọ́ ṣé yẹn tún jẹ́ secret? Ẹ tún máa fi yẹn make owó lọ́tọ̀. Gbogbo nǹkan lẹ fẹ́ máa fi make owó, gbogbo nǹkan lẹ fẹ́ máa fi gbowó, gbogbo nǹkan lórí òkú ọmọ 26 years, lórí òkú ọmọ 26 years. Tẹ́niyàn ò bá gbọ́ tó lọ sọ platform yẹn ń sìn, ẹ tún máa fìyẹn gbowó lọ́tọ̀. Ẹ dẹ̀ tí ilẹ̀ tún fẹ́ ṣe circumstance kan ní next week, circumstance kan ní next week. Mi ìmọ̀ kan tọ́lá ò fẹ́ ṣe next week. Kí ló wà ní àwọn ọlọ́pàá yìí? Wọ́n máa ti gbé kúrò. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ibo ní kinní kan wà? Ẹ ṣáà lówó ku wàsó, ẹ lówó ku wàsó náà. So kí lẹ tún ń bò? Wàsó máa ń ṣiṣẹ́ tó kù náà, wàsó máa ṣiṣẹ́ tó kù náà. So kí lẹ́ ń bò tẹ́ ẹ̀ tún sọ̀rọ̀ ọlọ́pàá fún wa pọ́ ti gbọ́ ọlọ́pàá tó pín meat pie àti mineral last week kúrò? Ẹ wo ọ̀rọ̀ náà sún mi, ẹjẹ́ mute náà. Tó bá ti kọ̀ mí máa sọ̀rọ̀. Dádéọlá ṣe ni ẹ sọ̀rọ̀ sà.
Ọlọ́pàá tó ń gbé lọ ọkọ èyí tó wà ní tó ń rí níjọ́ kinní yẹn kọ́ náà gbé lọ. Èyí tó wà state CID DC tó wà ní state CID ní Pàǹtí náà gbé lọ sàbújá. Èyí tó ń rí níjọ́ yẹn sì wà ní Ìkẹjà, ìyẹn ní commissioner of police bẹ̀tí tó head Pàǹtí ní DC, deputy commissioner of police, ìyẹn ló head state CID, ìyẹn náà gbé lọ sàbújá. Ṣe rí àwọn èèyàn ló ń ṣe mistake. Mistake táwọn èèyàn dẹ̀ ń ṣe ni pé títí di èní, Yomi sì máa ń fi ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà fi yinra ẹ̀ pé gbogbo case báyìí, gbogbo charges tán fún ó ti kún ẹyọ kan nígbà
Ìjẹ̀ṣà kan ṣépè fún níbi tó wà. Bàbá Ọláṣẹ́nísà, ẹ má bínú.
Nígbà tán fún Ìyá mi.
Ìjẹ̀ṣà ó ń ṣépè fún Yomi Fábíyì níbi tó wà.
Ó máa ṣépè fún
Àbí kò fẹ́ kú re ni kó má fi proud. Níbo ló bá dé? Níbo la ṣe rí?
ó
Ẹ bèrè lọ́wọ́ Yomi pé jọ̀wọ́ ló ti lọ kí bàbá ẹ kọ́kọ́ bí tó bá ti wà ń live, anytime tó bá ti wà ń live, ẹ kàn type ẹ̀ síbẹ̀.
Yomi sì fi proud.
Ẹni, "When last did you check on Bàbá Ìjẹ̀ṣà?" Ó ti jápa.
Ó sì fi ń proud pé six count charge ni wọ́n charge Bàbá Ìjẹ̀ṣà, òun ti fight ẹ̀kún ẹyọ kan. Nígbà tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà ní six count charge, wọ́n sentence ẹ̀ sí 5 years imprisonment. Àti
Ẹ jọ sà, ẹ ní kí ni outcome appeal tó lọ ṣe?
Mo wá fight ẹ̀sẹ̀ ẹyọ kan náà, kò reduce the 5 years imprisonment.
Ẹ béèrè.
Bàbá Ìjẹ̀ṣà ti fẹ́ pọ́dún 5 bẹ́ẹ̀ ń sìn. Bóyá tó bá pọ́dún 5.
Ẹ ti ẹ béèrè Ẹ béèrè pé kí ni court appeal tó lọ ṣe, ti appeal tó lọ ṣe fún Ìjẹ̀ṣà. Ṣe rí ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí topic yìí. Ṣe rí ìdí tá a dẹ̀ ṣe tí lè treat ẹ ni pé because of Ìjẹ̀ṣà, èmi kìíní mo ní a lot láti sọ. Ta ló divert owó? Níbo ta ló ń gba owó lórúkọ Bàbá Ìjẹ̀ṣà? Àbí wọn ò fẹ́ kú re ni?
Nǹkan tẹ́mi tẹ̀ fẹ́, nǹkan tí mo fẹ́ fàyọ ni pé síbẹ̀síbẹ̀ Bàbá Ìjẹ̀ṣà wà ní prison. Wọ́n show Bàbá Ìjẹ̀ṣà last time, mi mọ̀ bóyá fọ́tò yẹn, bóyá àwọn èèyàn
Bàbá Ìjẹ̀ṣà wà ní prison tó ń ṣe term ẹ̀ ń bẹ̀ kọ́ lọ́ọ́ bá wa yọ. Ó wà bẹ́ẹ̀.
Tó ń ṣe time ẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo orùngbọ̀n ẹ ti kún. Yomi dẹ̀ sì fi ń boast ń ta pé ẹ òun ló ń dúró ti Bàbá Ìjẹ̀ṣà. Ó dúró tìyàn, ó ń ṣẹ̀wọ̀n, kò rí nǹkan, kò rí jáde, ó dẹ̀ fi ń ṣàkárá àwọn tó fẹ́ máa gbó lọ́wọ́ ẹ̀ ní justice for Mohbad ń bíbá.
Dey play.
Ẹlẹ́ẹ̀kejì, àtijọ́ tí Yomi ti dé ló ti ń mú oríṣiríṣi story. Ó mú CCTV, ó lọ òde oníkan sùn kan jí, kan sùn kan jí, kan sùn kan jí. Ìgbà tó máa dé, nothing home to write about, nothing home to write about the CCTV. Ó tún gbé 3 seconds video wá, 3 seconds video ìyẹn náà.
Ìtorí pé owó tó fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́, ó send ẹ̀ sí Kàrímọ́. Kàrímọ́ kẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni mission Kàrímọ́ totally. Ìyẹn ṣe ìyẹn sọ fún Yomi pé òun gbọ̀n jù lọ, ó da orí fídíò yẹn rú. Ó tún dé tàìsí, ó tún dé òun ó lọ sọ́dọ̀ CP, ó lọ ọ̀dọ̀ CP àárí ẹ̀ tòótọ́, ó ti mú petition lọ. CP tán gbé wá sẹ́kọ̀ọ́ máa yẹn, very intelligent man. Kò ẹni CP tán bá gbé lọ sí tí riot tàbí nǹkan kan bá wà ní state yẹ, ó máa tarnish image senate ẹ CP yẹn, ó máa ba record ẹ̀ jẹ́. So ìyẹn dẹ̀ mọ̀ pé rally can lead to riot. Ìyẹn fọpọlọ fi mú ọ̀kan tó dé. Tẹ́ bá wo chair tí commissioner of police gan tó lẹ̀ fún wọn, chair yẹn pọ̀ ju àwọn èèyàn tó lọ síbẹ̀ lọ, because máa yẹn mọ̀ ọ́ mọ̀ láti fẹ́ mú wọn. Tẹ́ bá wo chair yẹn, rí i pé bóyá line mẹ́ta àbí nǹkan kan ni wọ́n occupy, chair yẹn sì lọ sẹ́yìn. Chair, commissioner of police gan kọ́ feel disappointed because ó ti feel pé èrò tó ń bọ̀ pé kò ṣe kékeré, so wọ́n ti to chair, wọ́n ti to canopy sílẹ̀ dè wọ́n. Bẹ̀tẹ̀ ìgbà tó ń débẹ̀ tí CP náà rí gba wọ́n bá eyín ní wẹ́, CP ó kọ̀ gbé sínú as an intelligent officer. Ó dẹ̀ bá wọn sọ̀rọ̀, ó gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn. Ìgbà tó gbà á lọ́wọ́ wọn, kò sọ, ó ní kán má worry, kán máa lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lórí ẹ̀. Lẹ́yìn gbogbo yẹn, nǹkan tí Yomi kọ̀ rí ni pé ìgbà tó dé, it wasn't like this, but tó ti rí pé àwọn kan wà nínú pé wọ́n ń ba bàbá Mohbad jẹ́ yẹn, ló dà pé owó ń jáde lọ́dọ̀ wọn, àní ibi tó wó dẹ̀ ti máa máa jáde ni Yomi wà after. Kì í ṣọ̀rọ̀ pé ọ̀rọ̀ Mohbad ló ká Yomi lára. Kí ló kan Yomi àti Mohbad? Businessman ni Yomi. Yomi is trying to do his business, so gbogbo nǹkan tó máa máa mú ọjà ẹ̀ tà, ìpolówó ni Yomi ń wá. Gbogbo tó ń ṣe CCTV, ìpolówó ni. Ẹ̀sùn kejì, ìpolówó ni. 3 seconds video, ìpolówó ni. Yomi ń polówó ọjà ẹni bẹ̀tẹ̀ àwọn èèyàn tí ò mọ̀ náà bẹ̀rẹ̀ sí ní patronize ẹ̀. Ọ̀nà àwọn máa dáwó fún. Èmi ò ní kí anybody máa dáwó fún anybody tó bá fẹ́ dáwó, kó dáwó fún Yomi, ṣùgbọ́n mo mọ̀ pé one day will be one day, ojú everybody máa là. But by the time tójú wa bá máa là ẹ̀, kójú wọn máa lọ bó, because tí Yomi bá ti Yomi tó náà ń kan window mọ́ òun lórí ní London, nígbà kéèyàn kan ní Amẹ́ríkà yìí sí, èèyàn kan kan window mọ́ òun lórí. Mo ti ń drive lọ ní 2019 níbí báyìí, 2019, mo ń lọ sí, I think it's December 2019, mo ń lọ síbi iṣẹ́ lálẹ́, mo wá ń drive lọ. So bí mọ́tò kan kọ̀ ṣe wá, ọ̀bọ̀n yẹn ti lọ mọtí yó, ó kọ̀ dáàbò mọ́tò mi nígbà ó yẹ gbá mọ́tò mi. Kí accident yẹn ṣẹlẹ̀ ní nǹkan bíi bóyá bíi 11 minutes after, 5 minutes after 11. Ọ̀bọ̀n yẹn kọ̀ ṣáà ń pariwo, ń pariwo torí tí mo á ń wò, mo ṣáà pọ̀ ọlọ́pàá. Gbà tó ọlọ́pàá dé, ó ti gbé mọ́tò ẹ̀ kúrò ní spot accident yẹn because wọ́n pọ̀ and àwọn ọmọdé yẹn, èèyàn dẹ̀ wọ́n ní wọ́n have to be very very careful because wọ́n máa gbogbo wọn náà máa ń kó bọ́n dání. Mo ṣáà ní sùúrù, mo pọ̀ ọlọ́pàá. Gbàtà bẹ̀rẹ̀ sí argue, tó dé, tó ọlọ́pàá sọ̀rọ̀, tó ọlọ́pàá wò, mo sọ àlàyé fọlọ́pàá, ó náà bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Ọlọ́pàá ní òkè ọgbà gbogbo details àwọn méjèèjì, wọ́n ní ká máa lọ, tó bá ti di 5 days ká wá sí station. Gbàtà máa lọ sí station, ọlọ́pàá gbé picture bí accident yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n gbé jáde clearly, tó jẹ́ pé gbà tí ọ̀bọ yẹn rí báyìí, ọwọ́ ẹ̀ jábọ́, wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí. Àmọ́ ní, "You don't need to beg me." Ọlọ́pàá dẹ̀ ń ṣe fẹ́ press charge. Mo ní, "Oh yes, ma fẹ́ press charge," pé I need to press charge. Kí n fẹ́ fàyọ̀ ń bẹ̀ ńgbà tí Yomi sọ pé wọ́n lọ ń kan window òun ní London, pé wọ́n ń kan window òun. Àá, oníkàwọn yẹn lọ dúró dẹ̀ ní State Assembly ní bíbáyìí. Ó gbé ìgbà tó máa pè ẹ́, ó ní o ti wà ní London, o tún dé London tán, ó ní àwọn èèyàn ń kan window ẹ. Ṣé ní nígbà tí ò ń ṣe Nàìjíríà? Àti ìgbà yẹn lèmi tí o pé ah, Yomi náà ń kan window ní London. Ah, eléyìí kọjá kínní o. So ó dẹ̀ mú lé láwọn èèyàn lọ́wọ́, àwọn èèyàn ò dẹ̀ tí ì sọjí up till now, wọn ò dẹ̀ sọjí. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, but with time àwọn èèyàn á sọjí. Ẹni tó bá fowó tó wẹ̀ sí Yomi lọ́wọ́ dáadáa, bóyá ńgbà tó bá dẹ̀ ti Tó ti gbá wọn dáadáa, ojú wọn á là bẹ̀tẹ̀. Tèmi kọ́ ni pé kó ṣọ́ra, kó fi bàbá Mohbad lọ́rùn lẹ̀. Nǹkan tó dé bá bàbá Mohbad, mi ò gbàdúrà kó dé bá Yọ̀mí o, ṣùgbọ́n nǹkan tó bó ṣe ń ṣe yẹn, ìṣe tó ń ṣe yẹn, bí ẹni pé ó ń fa nǹkan tó dé bá bàbá Mohbad pé kó dé bá òun ní o. Bó ṣe ń drag bàbá yẹn bí ẹni pé ó ń béèrè fún nǹkan tó dé bá bàbá yẹn pé kó dé bá òun ni. Tí ò bá ti fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò gbàdúrà rú ẹ̀ fún o bẹ́ẹ̀. Tí ò bá ti fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, kó fi bàbá yẹn lẹ̀, because nǹkan tó dé gbá wound tó dé bá bàbá yẹn, títí tí bàbá yẹn fi máa jáde láyé, wound yẹn ò lè san. Yọ̀mí dẹ̀ tún bá bàbá yẹn fi igi gun. Mò ń fi time mo fi ń bẹ́ẹ̀, mo dẹ̀ fi ń rọ̀ ọ́ tó bá ń gbọ́rọ̀ mi. Tí ò bá fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn kó ṣẹlẹ̀ sóhun, mi ì dẹ̀ gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí, kó fi bàbá yẹn lẹ̀, kó yé sọ̀rọ̀ bàbá yẹn mọ́, kó máa tajà ẹ̀ lọ, kó máa polówó ọjà ẹ̀ lọ, kó bọ́ sí gbòòrò, kó wá nǹkan míì, kó máa support ọjà ẹ̀. Kó ọ̀rọ̀ tèmi nìyẹn.
Ẹ ṣé gan ni. Very greedy person, ó greedy gan. Daughter of Zion, àbí Lizzy Alabi, ṣé wà ń bẹ̀?
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Everybody.
Ẹ kalẹ́ o.
Ẹ ṣe rí nǹkan tèmi kọ́ rí ní ti Mr. Yomi sìn, ó dàbí pé gbogbo èyí tí a ṣì bá ń ṣe ń sìn tó dà pé kò fẹ́ gbọ́. I think it is high time ń sìn bóyá kí bàbá kọ́ try láti wá another lawyer, bóyá kó rọra petition ẹ̀, because gbogbo ìsọkúsọ tó ń sọ kiri pé bàbá wà ń bẹ̀, so gbogbo evidence ẹ̀ tó fi rí i pé bàbá wà ń bẹ̀ nígbà tọmọ yẹn kú, tó jẹ́ pé gbogbo nǹkan tó kàn ń sọ, ìsọkúsọ tó ń sọ kiri, ó dà pé láì jẹ́ pé bóyá wọ́n gbé lọ sí court, ara Yomi ò tí ì ní wálẹ̀, torí gbogbo nonsense tó kàn ń ṣe kiri lórí platform yìí. Ẹ wò ó ń sìn, ó lọ sórí platform olórí ẹbí, wọ́n ń bí pé ẹ gbọ́, wọ́n ní ẹ wọ́n ti gbé CP kan lọ, ó ń ṣe bẹ́ẹ̀ ní pé òun ò gbọ́, ó ń pretend, and still náà gbogbo wọn sì dá, wọ́n sì ń ṣe bí odi, wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn, because láì jẹ́ pé bóyá wọ́n tú gbogbo àṣírí ẹ̀. And inú mi dẹ̀ dùn bí Mega náà ṣe wá ń sìn, tí Mega náà wá sọ gbogbo atrocity tó ti commit nípa Bàbá Ìjẹ̀ṣà. So it's high time bóyá kí gbogbo wa ká run, ká gather together, ká gba SAN fún bàbá Mo.
Wọ́n ní là ń já ẹ nísìn, nígbà tó bá yá, ó máa gba petition, ó dẹ̀ máa gba lẹ́tà ẹ̀ látọ̀dọ̀ lọ́ọ̀yà. Ó lè ọmọ ọmọ òṣì, ọmọ ìrankíran. Níbo ló ti já wa? Ta ló bí ẹ? Ta ni ẹ? Olóòórùn, idiot. Thank you so much, Sister Comfy jàre. I'm just boiling látàárọ̀. Ẹ ṣé gan ni, God bless you. Àní firú ẹ̀ gbà lágbára Ọlọ́run. Ẹ ṣé.
A celebrity ni ẹ. Ìgbà tó dẹ̀ jáde, tó lọ fún rally, tó lọ fún press conference ńgbà yẹn, I really appreciate that, because òun jẹ́ káwọn èèyàn, ó jẹ́ kán wà rí ẹ̀ pé yes, justice for Mohbad ó ṣì ń exist, that people are still talking about justice for Mohbad. Ó wá fẹ́ mú gbogbo fẹ́ rubbish wa, àwọn ajá ẹ, àwọn aláyébàjẹ́ ẹ, wọ́n á sọ pé ẹ ipa wa ń jealous ẹ ní. Jealous you for what? Ẹ onígbà gbà táwa wà lórí social media tẹ pé kí làwa ṣe, kí làwa ṣe? Yomi ló ń káàkiri. Kí ló ń káàkiri fún? Kí ló achieve? It is not how far, but it is how well. Kí ló mú jáde? Kí nìkan tó mú jáde? Táwọn ò bá sí lórí social media tá à ń pariwo lójoojúmọ́, ṣé kí ni Yomi fẹ́ dé bá? Kí ló fẹ́ dé bá? Ẹ máa sọ pé kí la ṣe? À ṣe nǹkan. Kí ni Yomi fẹ́ wá ganu sí tí àwa yìí tá a bá máa pariwo, tí a bá máa jẹ́ kí justice yìí wà up to now? Kí ni Yomi fẹ́ wá ganu sí? Bó ṣe gba owó yẹn tán, ṣe ń dá owó yẹn fún, immediately ló ti sáré sọ fún wọn pé ẹ má béèrè accountability lọ́wọ́ mi o. Who does that? Mi ò dáwó sí o. Kò dẹ̀ ń ṣòwò mi làwọn èèyàn dá sí, owó ara wọn tán sweat fún ni. But NGO ni ẹ́, NGO ló pera ẹ̀.
Ó ti ní kó má béèrè accountability lọ́wọ́ mi, so and they are pleased with it, and because wọ́n bá ń bẹ̀rẹ̀ á ní ẹ̀kan fíṣà owó ẹ̀ náà that's kò ń ṣòwò ti tèmi o. Mo ti dá yín lóhùn sí, kò ń ṣe owó mi. Bó ṣe kó ṣe rí nìyẹn. NGO, ṣé bó ṣe kó ṣe rí nìyẹn? Ìbí fìpọ́n máa ń give accountability, but ó ti fìyẹn dè wọ́n mọ́lẹ̀ torí pé orí pé wọ́n ti like ẹ, wọ́n ti like ẹ, ó ti.
Ẹ̀dùn ṣé Ṣé Yomi ò níṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ ni?
Ṣebí tíátà náà ló ń ṣe, àbí iṣẹ́ tíátà yẹn náà
Because tẹ bá wò ó sìn, ẹ rí i pé látàárọ̀ dalẹ́, Mohbad, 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 Mohbad ni.
Ó máa ń káàkiri ni. Wọ́n dẹ̀ ti wọ́n
Ò ráyè, Yomi gan ò ráyè tíátà mọ́. Yomi gan fara ò ráyè tíátà mọ́ bó ṣe wà yìí.
Tó bá ní nǹkan kan tó ń ṣe tẹ́lẹ̀,
Kò rówó bẹ̀ ló ń kópa síbẹ̀.
Èló gan-an fún wọn di tíátà? Wọn ò rówó di tíátà yẹn náà. Ṣíkíní money náà máa ń fún wọn tí ìbá ṣe àwọn tó lówó tán lè ṣe fíìmù fúnra wọn. Yomi tẹ̀bà sí di justice for Mohbad.
Àwọn student Yomi wà ń bẹ̀. Yomi ò fáwọn ọmọ yẹn látẹ̀ńṣọ̀n mọ́. Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn.
Can you imagine?
Ó kàn gbowó lọ́wọ́ àwọn ọlọ́mọ. Ṣé kò gbowó lọ́wọ́ tèmi náà ni?
Can you imagine?
Yomi ò wá ṣe gbogbo yẹn mọ́.
Well,
Justice for Mohbad ló bá
Ẹ̀hẹ́n. Àárọ̀ justice, ọ̀sán justice, alẹ́ justice, kò lọ sẹ́niwẹ̀ẹ́ mọ́.
Yomi ti rí free money. Justice for Mohbad tẹ́ ẹ̀ kàn jókòó lásán tí millions ń wọnú àkáǹtì yín.
Kọ́lọ́n kó ṣàjẹ́ kí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà kó as in ṣó ti ya àwọn mọ́dà tó bá mọ̀ pé lóòótọ́ máa yẹn ò ṣe nǹkan tó ń fi lọ. But adẹ̀ wá ń wá justice látọjọ́ ààrí justice ẹ̀ parí kọ̀kẹ́ tó dó. Èmi mo jẹ̀bi o tí mo wá ní invite ẹ̀ sí justice for Mohbad. Mi ò
Ẹ̀yin ò jẹ̀bi, ẹ jẹ̀bi náà. Ṣe bẹ́yìn fi pé bóyá
Wàláì, mi ò mọ̀.
At least
Mi ò tiẹ̀ mọ̀.
Ẹ̀yin fi pé bóyá at least NGO yẹn o, á lè bá wa ṣe nǹkan báyìí, á lè ṣe nǹkan báyìí, lè kò ní gbàbọ̀dé o, ó máa dúró, ó máa gbórí dúró. Owó ò ní ranjú mọ́, owó wà níjọ́ àwọn èèyàn. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn justice for Mohbad, wọ́n máa ń ṣèyàn láàánú, most especially tán bá ti rí pé ẹ dúró tán. Ṣó ti yé yín? Ká ní pé Yọ̀mí pé ó dúró tán dẹ̀, nǹkan tó bá ń ṣe yẹn kó dẹ̀ máa ṣe, kó má máa fi nǹkan tí nígbà á fẹ́ sọ pé kó yí kó àwọn èèyàn mówó wá. No, because àwọn èèyàn máa ń study èèyàn gan nínú justice, wọ́n máa ń study yín gan. Tán bá ti rí yín pé ah, ẹni yìí o, pé ó ṣe kí ni, ó plain, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe yẹn, wọn ò kí ẹ̀, wọn ò kí ẹ̀ oye tán máa ná fún yín. Wọ́n máa máa fún yín lówó ni. Wọ́n á fún yín lówó pé kẹ́ lè wà motivated láti lè máa continue nǹkan tẹ́ ń ṣe, because wọ́n fẹ́ rí justice yẹn. Yomi dẹ̀ ti rí i pé àwọn èèyàn desperate pé sẹ́ àlá fẹ́ mọ ìdí ikú ọmọ yìí, ẹni tó pa ọmọ yìí, kó náà lọ ṣẹ̀wọ̀n, kó náà lọ fi aṣọ péńpé kó lọ fi roko ọba. Ẹnikẹ́ni tó bá wà nídìí ẹ̀wọ̀n, nídìí ikú ọmọ ẹ̀, pé kí even gan kí Mohbad pa ẹni yẹn, kẹ́ni yẹn lọ bá Mohbad. Nǹkan tó ń fẹ́ nìyẹn o. Òun ni wọ́n ṣe, òun ni Yomi ṣe tó ṣe ráyè rápálá wọlé o. Ó kàn lo vulnerability, ó kàn lo advantage yìí pé àwọn èèyàn desperate yẹn, ó kàn sáré lò ní sharp sharp, àsọmọgbọ́n tó jẹ́ sharp guy, òun ló kàn fi sáré lò. Yomi, mi ò ní sọ pé kó má bú bàbá Mohbad o, continue. O dẹ̀ mẹ́ni tó máa ń rún ẹ, o mọ̀ pé o mọ̀ pa láyé bàjẹ́ yẹn ló rún ẹ. Òun ló máa ń rún ẹ, òun ló máa ń rún ẹ. Kò dẹ̀ sí ò bá jókèmù bá máa deny pé kì í ṣe òun. Jókèmù, òun ló máa ń rún ẹ, jókèmù ló ń rún ẹ. Má worry. Bàbá ẹni tó ra mọ́tò fún bàbá Mohbad, ipò ń sọ pé o tún wá contact ẹni, pé ó wá phone number ẹni. I don't understand dómi tí mi believe yẹn ṣá, torí èmi ò tí ì gbọ́ sétí mi, mi ì gbọ́ sétí mi, mi ì dẹ̀ tí ì rí audio ẹ̀. So reason tí mi ṣe sọ nìyẹn. Àwọn èèyàn ń sọ bọ̀, mi tí mi fẹ́ believe. Eh? Everywhere belle face ni. Go and work jọ, go and work. Kínní kan ó ti lómi nínú tẹ́lẹ̀, ó ti lómi nínú tẹ́lẹ̀, ṣé kò lówó ẹ̀ ni? Ó ti lówó ẹ̀ tẹ́lẹ̀. Kí wá ló dé tó sì ganu sí bíbà? Ṣe bẹ́ẹ̀ NGO máa ń lówó ni? NGO wá ti kọ́kọ́ ní owó tarẹ̀, wá tó máa boast, wàá máa boast pé ìwọ ni olówó, ó mọye tó ná. Ṣé ìwọ ló lówó tó ná ni? Tó bá tẹ̀ náwó, ṣé owó tẹ̀ nìwọ náà ni? Ṣé o ná owó ni? Ó náwó náà, ó ná owó kankan. BJ said it. Can you imagine? Hmm? O tún fẹ́ lọ, o tún fẹ́ ganu lọ sọ́dọ̀ lady yẹn, o tún fẹ́ lọ lù ní jìbìtì òbò.
Jìbìtì òbò ló fẹ́ lọ lù náà ẹ́, wàá tún lọ jó ẹni ẹlẹ́ni síbẹ̀, ẹni yẹn kàn lọ lóyún lásán, ó tún wàá tún jápa. Ó kàn fẹ́ máa ṣe fàwọ̀rajà káàkiri ẹ́, ó fẹ́ máa nà káàkiri, kó máa nà káàkiri. Wọ́dẹ̀rẹ́ ò lè manage obìnrin. You cannot manage a woman. Kò ń ṣerú wọn ni mo máa fẹ́ bí ọkọ. Ah, kó wá máa kó máa fẹnu já wáyà káàkiri níbo? I cannot tolerate it because èmi gan nínú ilé gan, mi ò like ẹjọ́ tó bá ti pọ̀ jù, ó máa ń sún mi.
Ní ṣe kankan yóò di bàbá dà díẹ̀ díẹ̀. Mo ti ń bọ̀, mo ti dé, mo ti dé, mo ti dé, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti dé, mo ti dé ní ọmọ ṣèkì olòṣì amúnisìwí. Àṣírí bọ̀dá Yọ̀mí tú díẹ̀ díẹ̀ ni.
Irú àwọn yẹn irú àwọn yẹn ẹnu náà máa fi
Ní tó ti fojú àwọn èèyàn rí ó súnmọ́.
Irú àwọn yẹn ẹnu náà máa fi ń support òbò dídò náà, ẹnu àbí ọwọ́ náà máa fi ń support Torí kò ní lè ká ibi tó yẹ kó dé.
Ẹnu ni. Gbogbo yóò fi èékánná Èyí tó tiẹ̀ kílèmù alákọ̀wé yìí, mọ́mí kọ́fì, èyí tó ń kílèmù alákọ̀wé náà lè bó sí èékánná ni ó fi yọ gbogbo kinní ẹni ẹlẹ́ni lé e lọ lòun ò ní lè tábà ní gbogbo ẹ̀ ọmọ ta nígbà bá ti fi èékánná yọ̀ fún èékánná lẹ́fìtì òsì tí ń gbé kí olòṣì kẹta kan tójú mẹ́ni ó pè ń fine boy.
àbí ọwọ́.
Bọ́ bá kúrú rẹ̀ kéèyàn ọmọ lọ́kọ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ọkùnrin bẹ́jọ́ bá ti pọ̀ ju àdánwò ni. Béèyàn bá fẹ́ láṣeyọrí gan, kò ní mọ̀ ìgbà tí ó padà máa ṣe mistake nígbà tí àwíjàre tó bá ti pọ̀ jù. Yóò bá sì ní àìtorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ọ̀dọ̀ Yọ̀mí mo ti rí i pé itọ́ máa ń gbẹ mẹ́nu aláwíjàre wọn. Wọ́n kéékèèké, wọ́n tọ̀tọ̀ọ̀tọ̀, ẹnu gbogbo wọn wá sá, wọn wá dìgèrè mumimumi. Ẹ rí bí tí ń gbégbá ní ọmọ gbá wo òpònú afọ́fun díndíndín ẹ̀rù páwọ̀ ọmọ tá à ń ṣe àmọ́ tá à ń ṣe. Bá a bá ń wò yín, a kàn ń wò pé normal normal. Ọlọ́run kú tiẹ̀ rírú wa ìpá kú ní nǹkan kan ní tá a fi lè support justice náà ni pé káníkà ẹ mọ́ bú bàbá, káníkà ẹ mọ́ bú mọ́mí kọ́fì, káníkà ẹ mọ́ bú àwọn olódodo lórí justice. Àjọ máa ná tán, wọ́n bẹ̀rẹ̀ sí wọ vest white náà lọ police station níbi tí yẹn wà tó ti hang wọn sí fìrìgbọ̀ngbọ̀n fìrìgbọ̀ngbọ̀n wẹ́rẹ́wẹ́rẹ́, yọ̀ látúnṣe yọ̀ látúnṣe. Àfìgbà bàbá yìí padà ń lọ yọrun funfun ní kérémọ́njẹ́ ibi títí ń lọ jẹ̀wà níbi Wùmí tí ń lọ darapọ̀ mọ́ wọn láìpẹ́ àti dàrósà. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló ti bàbá yìí débi tí wọ́n ti ń lọ sí ẹ̀wà tí ò ní yọ̀ fún o. Ẹni ẹlẹ́ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Yọ̀mí ló kan kíní àkànpọ̀ ọrùn bí ẹni òtútù ń dà láàmú yìí o. Yọ̀mí ń bẹ ní orí justice tí tó ń re wọ́n jẹ́ o. Ó ti ti ẹni ẹlẹ́ni mọ́ kóòtù ìjọba o. Ọ̀tọ̀ nìkan tí yàn mọ́ kóòtù Elédùmarè. Àìtá fi wá ń bá a sọ̀rọ̀ náà ni pé kó mọ̀ padà gba kóòtù Elédùmarè, torí kóòtù Elédùmarè burú ju kóòtù ìjọba lọ. Kọ́lọ̀ wọn mọ̀ fún ẹlòmíì lójú kọ́ mọ́ di pé kò ní lè jáde wòran ta mọ́. Ìlàfi nìkan gbà pẹ̀lú sùúrù pé iṣẹ́ tí wọ́n ṣe lórí justice tí ò bá yé wọn mọ́ ó ti tó, torí àwọn alátìlẹ́yìn wọn, wọn ò mọ̀ bá wọn wí nílànà òdodo pé Mr Yomi, ẹ má dárúkọ bàbá mọ́, èyí tẹ́ ẹ bá fẹ́ ṣe gan ẹ jẹ́ àmọ́ akúmọ̀ pé ẹ ti gbowó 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 gbowó, ṣùgbọ́n èyí tẹ́ ẹ fẹ́ ṣe àti ibi tẹ́ ẹ ń lọ òní kẹ́ ẹ jẹ́ àmọ́. Ọ̀rọ̀ yìí ọ̀kan bàbá ó sámọ̀ pé kì í ṣe bàbá lọ́ọ̀yà, bàbá èsì ìsàdájọ́. Ó mọ̀ pé bàbá yìí náà kó ẹjọ́ ilé Elédùmarè lọ́wọ́ ni, ọba tí bá ní í ṣe tí í ṣe láṣeyọrí tí ó dẹ̀ bá bàbá yẹn ṣe. Torí ẹni ọba kó ọ̀rọ̀ rẹ̀ lé Elédùà lọ́wọ́, tó kó lé Elédùmarè lọ́wọ́, ìpadà rí ìyìn ògo, ìpadà ọpẹ́ ní gba ẹnu wọn. Kìí ṣe pé kó wá wò ó pé ó mọ fa bàbá yẹn sírìn lọ bá ọlọ́pàá, ó fa bàbá yẹn sírìn lọ mọ́ nílé ayé bàbá yẹn lára, ìyẹn fífẹ́ gba justice yẹn kọ́. Àwo ò tẹ̀lé yín, ẹ̀yin ní ká ẹ mọ̀ rìn bẹ́ẹ̀ yín ṣe ń rìn yẹn, bó ṣe pé yín nìyẹn, ẹ̀yin ní ká ẹ mọ̀ rìn bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ń dáwó fún yín, mo nígbàgbọ́ pé mo ṣàdúrà lálẹ́ pé ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò lágbára ló Elédùmarè. Wọn ò ní fi ìbànújẹ́ àti kú ọmọ, wọn ò ní fi náwó fáwọn náà lórí ọmọ wọn, wọn ò ní fi ẹkún gba owó lórí àwọn ọmọ wọn, wọn wá ní nájà ẹkún fún àwọn gangan tí wọ́n ń ṣiṣẹ́ kárakára tó fi ń rí owó tó ń kó fún Yọ̀mí.
Gbogbo wọn ò ní sunkún lórí tí wọ́n kó jọ lágbára ló Elédùmarè, torí kìí ṣe pé ọ̀rọ̀ Yomi ló dùn. Ìfẹ́ tí wọ́n ní sí bàbá Mohbad àti Mohbad pé a fẹ́ mọ tó pa ìwọ ọmọ ọ̀dọ́kùnrin yìí, òun ló mú gbogbo wọn kọwọ́ bọ àpò tí wọ́n fi ń kówó fún Yomi. Kìí ṣe pé agbára àbí ọ̀rọ̀ Yomi ló dùn tó yẹn. Ebi béèyàn bá sọ̀rọ̀ tó dòdòdòdòdò, ìjọ kan náà ni wọ́n sọ fún pé èyí tó wí fún wa ti tó, èyí tó wí lánàá àbá bẹ́ẹ̀ tíjẹta àbá bẹ́ẹ̀. Èyí ó padà gba ìsọnù lọ́dọ̀ àwọn tí ń nífẹ̀ẹ́ náà ni. Àwọn yẹn wá láàkì pé owó wọn ò ní tán láéláé, wọ́n mọ̀ rí náà ni kò ní tán bí wọ́n ti mú o. Ọ̀pọ̀ oore lọ́lọ́run mọ̀ fi rọ́pò sí ọwọ́ wọn. Aráàlú Elédùmarè, ibi tẹ́ padà tún náwó yín sí tí ó ti yọ, Ọlọ́run ó fi ọ̀nà bẹ́ẹ̀ yé mọ kálukú wa. Kó owó ìgbà tẹ́ ẹ lówó ṣe á di pé ọkọ̀ yín ń dìú mọ́ yín ń dì í, tẹ́ ẹ̀ ń pé mọ́tò ti bàjẹ́, kinní kan ti ṣe kinní kan, ebi torí kan tún lè dá owó náà ni, ebi torí kan lè dá owó ni. Kì í ṣe pé gbogbo yín nìkan lẹ mọ ìwọ lẹ ní ìwọ nìkan ni wọ́n gbọ́n lo wà talent. Bí wọ́n bá mọ̀ ọ́ sọ, àwọn tó mọ̀ gbọ́n tán ní làákàyè wọ́n ń bẹ ńlẹ̀ tí wọ́n mọ̀ gbọ́ díẹ̀díẹ̀, tí wọ́n mọ̀ gbọ́ àgbọ́yé pé a sọ ń pè wá ní mugun ni. A kì í ṣe mugun ẹ̀ náà, a kì í ṣe mágà, àmọ́ ń tà ń ṣe. Ìwọ ni kó o fi ọpọlọ tó o fẹ́ kí Kóredé kó dé bá nǹkan tó dáa, ká mọ sírú ìwé yìí, ìwé gbogbo tó ń ṣe yìí hàn ọmọ ẹ. Ìwọ ni kó o fura sí iṣẹ́ tó o bá ń ṣe.
Yeah, Thank you.
Welcome back. Well, you heard it all. Well. I believe strongly, and I think that everyone has a right to express themselves. Everyone has a right to say whatever it is that they wish to say. On this journey of justice for Mohbad, a lot is happening and a lot will be happening. Well, it is kind of sad, let me put it that way. But these things are bound to happen. Everyone is meant to cross-check each other. Everyone is meant to speak to the decay or whatever it is that they believe is about to penetrate justice for Mohbad. They believe that Yomi Fabiyi is only playing around. But for me, I don't see anything wrong in what Yomi Fabiyi is into. It is a choice to donate money. I understand the part of people being scammed. You can be scammed with a story that appears to be real. Oh, there is this 3-second video. We are going to get it. And it gives people hope. People donate, believing that there is something that will shed light. Of course, a lot of people got themselves into justice for Mohbad as a result of empathy and, of course, humanity played out there. I understand that part of guiding, but we also heard from Yomi Fabiyi's camp, because it has now become Yomi Fabiyi's camp against the camp of those that are loyal to Mohbad's father. According to the update, they said that people are no longer donating into Mohbad's father's justice like the way it was when it seems everyone is focused in one direction. But now that Yomi Fabiyi came up with some kind of arrangement, and they said that people are no longer donating to Mohbad's father, and this infuriated some people. And they said Yomi Fabiyi split the donation, and that donation is the problem. That this matter is donation money that is the problem major in this case. That Yomi Fabiyi wants to hijack, saying that Mohbad's father should take a back seat because this journey is not for the weak, it's not for sentiment, it's not for family members to now say, okay, I forgive my son because I don't want to lose the other son. Justice is blind. And an NGO should spearhead getting justice for Mohbad. NGO should get the job of getting justice for Mohbad. Now, people understood that. They said, okay, in that case, oh, so it means that we all should focus on you. You want to redirect to your direction. People should focus on you. Then you will get lawyers that will fight and investigate. The truth of the matter is this. Yes, to an extent, it is possible that an NGO will focus and press and press and press the neck of those that their neck needs to be pressed. Because an NGO, I mean, someone neutral will not look into the direction of family member thing, connection, and all of that. Mohbad's father also said, if my son is involved in this and that, if even me, but it is easier said than done. It is easier said than done. It is not easy for him to say, okay, Adura, you too, you must go, unless it is visible, without any iota of doubt that Adura is directly or indirectly involved in the demise of his brother, like he joined ahead. Then at that point, it will be a sad thing. It will be like a curse in that family. Like, look, you have lost the first one. This second one is also going. What a pity. People will begin to draw prayer points from it. So I believe strongly, very much strongly, that Mohbad's father, he is not happy about certain things. Yeah, he's not happy about certain things. And some of the things that he's not happy about, like I said, might be, and I'm using that carefully, it might be about people not focusing in his direction anymore and more focus on some of the update of Yomi Fabiyi. It's kind of like not really something that he likes. Even though he might like the idea that Yomi Fabiyi is coming up with, like, okay, how do we get this justice? After all, it's the justice that he told people that he wants. So if Yomi Fabiyi is bringing out some kind of opening into getting justice, which one of them that I believe strongly should have been looked into is getting, and I think the lawyer of Mohbad's father, a lot of things didn't go right. And I am kind of also thinking that, I mean, maybe it's just the Nigerian thing, how things are done in Nigeria, where the police are given the job, which, of course, everywhere in the world, police is always at the forefront of investigation. But people do get private investigators too. Private investigators. But we don't really have private investigators like that in Nigeria. Like, this is a private investigator that will help you investigate crime. No. Unlike United States and some other countries, particularly United States where they have private investigators. In Nigeria, we don't have, it is the police. If the police messes up, that's the end of your journey. You will not get answers to anything. And we all know that police in Nigeria can be influenced because government does not work in Nigeria that way. President, prime minister, governor, whoever in power, even someone can, they can even remove that person that is acting like I'm a superman or superwoman. I want to investigate this matter. So we all understand this thing. So when Yomi Fabiyi talked about CCTV and pointed to it, I say it's a lie. Let's investigate other leads. The camera outside of Mohbad's house, another. Let's see the timing. It was something meaningful. But some people didn't like that he was saying. Oh, Yomi Fabiyi, oh, accountability now, which is not a bad thing. But then, oh, Yomi Fabiyi, Yomi, if, I mean, these things were not handled properly. It shows that a lot of people lacked understanding of how things work. Process and procedure. They don't. So they scattered everything. Everything broke into pieces. And here we are. Mohbad's father said they are going to get DNA test done. It's going to be tissue-based, this and that. Say, I want it now, in 2 days. And this thing is getting kind of, it's getting people upset. Like, let's get this thing done, like now. We want answers. Let's know where we are. Okay, Corona inquest was stopped. It has resumed again. And they are going to bring, was the nurse not supposed to come next? But the nurse didn't come. They gave excuses, which is beyond Mohbad's father's control. They said the nurse is coming now. Pathologist is coming. Let them come. Those are the two important. Once pathologists come, Pathologist come and read out whatever they want to read. If we begin to hear stories of, and the pathologist will soon come, is not here yet, and the pathologist gave half, then we will know that this thing is being stored intentionally. So this month is going to determine a lot about justice for Mohbad. That's just what I want to say. So for everyone saying what they want to say, it is okay. Everyone has a right. Even our guest here, they have the right to say what they need to say because nobody wants to be fleeced by anybody. But this month will be the decider of everything. So about the 3-second video, let's see the full video of it. Yes, why not? Why are you hiding it? Let us see it so that we can confirm. Let us hear what they are saying so we can confirm a lot. It is important too. But trying to water down the video and some other things is not making people happy because people are paying money for this. Time, money, and a lot of things have been put into this journey of justice for Mohbad. And I think the least that people deserve is to, if everything is not going to be told to the public because of the sensitivity of it, you don't want to divulge to even the enemies, but at least there are certain things that needs to be handled intelligently, handled with integrity, and done as quick as possible. It is important, ladies and gentlemen, very much important that these things are done appropriately. I don't know what your thoughts are as regards this matter, because for me, I believe strongly that justice for Mohbad is important and everyone should be on board on it. There should be integrity, very important. So nobody should sell stories that do not connect, stories that does not make sense. Nobody should be selling that story to anybody. It should be truth, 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 and sincerity. That's what it should be. It should be truth and sincerity. Nothing more, nothing less. That's what it should be. Truth and sincerity. All the way. No need of lies and trying to kind of get people to pay you money to no, none of those things are, we don't need that. That's the point. We don't need that. Nobody should try to manipulate one person or the other. Nobody should do that. Nobody should try to fleece members of the public. Nobody should be doing that. What are your thoughts? What are your thoughts? Drop your comments. See you in the next update.